Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Adémọlá Adeleke, ó mà ti sọ̀rọ̀, ó ti padà sọ̀rọ̀ sókè lórí ìpàdé tó wáyé láàrin òun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ọ̀sẹ̀ tí a wà yìí, tí Gómìnà Adémọlá Adeleke tó sì ti jẹ́ kó di mọ̀ pé ihun táwọn èèyàn tí wọ́n ń gbé kiri nípa àbẹ̀wò tó ń ṣe sí Tinubu, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, àti pé kì í ṣe pé òun gbèrò láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, táwọn èèyàn ti ń kúrò lásìkò yìí lọ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tí Tinubu tó jẹ́ aṣíwájú àti olórí ẹgbẹ́ náà. Bí ẹ kò bá gbàgbé, nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní Gómìnà Adémọlá Adeleke àti ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ gbajúgbajà olówó bùjẹ́bùdànù, ìyẹn Ọ̀mọ̀wé Dèjì Adeleke, pẹ̀lú ọmọ Dèjì Adeleke tó jẹ́ gbajúgbajà olórin tàkasúfèé lórílẹ̀‐èdè yìí, ìyẹn David Adeleke, ẹni tí ó gbayé mọ̀ sí Davido, iná máa lọ ṣe bàbá kẹ́pẹ́ nílé sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò tó sì wà ní ìpínlẹ̀ Èkó níbi tó ti wá sinmi tó ti wá ṣe ayẹyẹ ọdún iléyà tí ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí. Gbára àti àwòrán àbẹ̀wò àti ìpàdé Adeleke ẹ̀gbẹ́ àti ọmọ ẹ̀gbẹ́ ẹ̀ sí Tinubu lọ́jọ́ Ìṣẹ́gun tí ṣe Túìsì ọ̀sẹ̀ tá a wà yìí tó ti lu sórí ẹ̀rọ ayélujára, ìlàríwó ńlá mà ti sọ. Bẹ́ẹ̀ làwọn èèyàn ni wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ohun tí wọ́n sì ń gbé kiri ni pé Adémọ́lá Adélékè ti fẹ́ kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP, gẹ́gẹ́ báwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP kan ṣe ń ṣe láìpẹ́ yìí, tí wọ́n sì ní ó ti fẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lè rí ojú rere Tinubu àti agbára òkè kó lè bá àrísà kejì ṣe lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bọ̀ lọ́dún tí à ń bò lọ́ọ̀kan yìí. Ṣáà nígbà tí awuyewuye tó ti ń jà ràìnràìn tí ọkàn àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀ṣun àtàwọn olólùfẹ́ pẹ̀lú àwọn alátìlẹyìn Adémọ́lá Adélékè tí wọn kò gba ti ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀, tí inú wọn ò dùn, tọ́kàn wọn ò sì balẹ̀ lórí ìròyìn yìí, òní Adélékè ló máa ti sọ̀rọ̀ nínú àtẹ̀jáde tí Adélékè tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Malam Ọláwálé Rasheed. Ìyẹn ló ti jẹ́ kó lè mọ̀ pé àbẹ̀wò kíni lásán ìlò òun ẹ̀gbọ́n òun àtọmọ ẹ̀gbọ́n òun làwọn ṣe sí Tinubu lẹ́kọ̀ọ́. Ó ní kò sí nǹkan míì lẹ́yìn ẹ̀, àti pé kò sí èròǹgbà kankan fóun láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Gómìnà Adémọ́lá Adélékè ní kí gbogbo àwọn alátìlẹyìn òun àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n lọ fọkànbalẹ̀, kí wọ́n sì lọ mọ̀ wípé òun wà digbí nínú ẹgbẹ́ òṣèlú PDP, àti pé mímì kan ò ní mì òun, tó sì ní ìkíni lásán nínú lọ kí Tinubu, tí kò sí ọ̀rọ̀ òṣèlú tàbí pé òun fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC níbẹ̀. Ṣáwọ́ ọ̀kan pàtàkì lára àwọn olóyè ẹgbẹ́ òṣèlú APC lọ́sùn, Ọ̀nàrẹ́bù Timothy Owóẹ̀yẹ, ó ti ṣe ìkìlọ̀ fún Adémọ́lá Adélékè wípé àwọn ò lè ta tíkẹ́ẹ̀tì gómìnà APC fún wọn. Ló ti rí i pé omi ti ń gbẹ lẹ́yìn ẹ̀jẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àti pé ó ti dájú pé wọn yóò lé kúrò lórí àlééfà lọ́dún tó ń bọ̀. Wọn nídìí èyí ló fi ń sáré tẹ̀lé Tinubu tó tún fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, nítorí tó láwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti kọ́, ṣùgbọ́n tó ní bó fẹ́ bó kọ̀ o, kò lè fowó ra tíkẹ́ẹ̀tì APC nítorí pé àwọn kan ló bá níbẹ̀.